Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ káàárọ̀. Mo wish kí ẹ̀yin ọkùnrin kẹ́ lè máa ṣí orí yín sílẹ̀ bí n bá ṣe ń sọ̀rọ̀. Tí obìnrin bá ti ń sọ pé ọkùnrin perfect, pé perfect man mi ni látọ̀run, ẹ mo yàn látọ̀run ni, mo mọ́kọ wá látọ̀run ni. Kọ́kọ́ lọ máa wo bank account ẹ, máa wo owó tó wà nínú account ẹ, máa wo àjẹṣẹ́kù tó o ní, máa wo bóyá o ti ń palẹ̀ mọ́ ọjọ́ alẹ́ ẹ lẹ̀. Tó jẹ́ wípé torí pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, tí obìnrin bá sọ pé, "Ah, ah, perfect man ni, ah, ọkọ mi ni mo mú," ayé ọkùnrin yẹn ti ń bàjẹ́ ni o, account ẹ̀ ti ń rù ni o, kò palẹ̀ mọ́ ọjọ́ alẹ́ lẹ̀ ni o. Ntóbìnrin tó fi ń describe, description obìnrin fún ọkùnrin tó jẹ́ perfect man ni wípé kíwọ ló ń gbọ́ gbogbo responsibility, ayé ẹ̀ ti fẹ́ bàjẹ́. Kó o di pé kó lọ síbi iṣẹ́, kó o ro àmàlà, kó o tẹ̀ bálẹ̀ fún wọn. Ńgbọ̀n bá ti dé, wa máa gbọ́, "Daddy, kí ló wá dé tẹ̀dẹ̀ bá mi gbómi ẹ̀bà kaná? Ẹ̀ tiẹ̀ wá ṣe oúnjẹ lẹ̀ fún mi, ẹ̀dẹ̀ ṣe ẹ ti dé ṣáájú mi o." Ìwọ náà wá máa dún, má bínú jàre, bí mo ṣe dé láti ibi iṣẹ́ ṣe ló rẹ̀ mí. Ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti porúkúmuṣu. Obìnrin bá ti ń dé tó ti ní, "Daddy, ẹ̀dẹ̀ bá mi gbómi àmàlà kaná, ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ ti dé, ẹ ti tètè dé," kí yẹ jẹ́ pé yẹn náà fi ń describe as perfect man, ó ti ṣe orí burúkú. Gbogbo ẹ̀yin ọkùnrin, mò ń sọ fún yín, kò sí perfect man níbi kankan. Ẹ má jẹ́ kóbìnrin kan tì yín pé nítorí pé ó wá perfect man, kó ba lè sọ pé ẹ̀dá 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 ẹ̀dá, kó dẹ̀ máa tì yín wọnú early grave yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn perfect man tí wọ́n ọ̀rọ̀ ọjọ́ alẹ́, tí wọ́n ọ̀rọ̀ ọjọ́ iwájú lẹ̀, inú sàárè iná wà ń sìn. Wọ́n wà ní mọ́ṣúárì míì gan, wọn ò tí ì sí wọn. Àwọn perfect man lọ́kọ mi, ah, ọkọ mi gentleman ni. Ó yẹ kí ọkùnrin lè máa fi wèrè pọ̀ tiẹ̀ lẹ́ǹkankan fóbìnrin. Ọkùnrin tí ò bá lè máa fi wèrè pọ̀ tiẹ̀ lẹ́ǹkankan, ayé ẹ̀ máa padà bàjẹ́ ni. Mi ì sọ pé kó ná obìnrin o, mi ì sọ wípé kó má tọ́jú àbí kó má tọ́jú ọmọ o, bọ̀ bí wípé kóbìnrin fẹ́ gbé ẹlẹ́mìí gbóná, kó lọ bí ọjọ́ 3 kó má wálé. Ìjọ tó bá ti di wípé ó ti ń pè ẹ́, kó sọ fún, kó máa béèrè lọ́wọ́ ẹ̀ lórí fóònù pé ṣé mo lè wọlé sí, sára yín ti balẹ̀. Bí pé kóbìnrin sọ kọkùnrin, kóbìnrin kan fẹ́ ba ayé ẹ jẹ́, kó kọ́kọ́ tiẹ̀ kọ́ yẹra fún náà, kó ti lọ ní permanent challenge kan tó máa ń dé sí, kó máa pẹ̀ máa po fóònù ẹ lọ́jọ́ 3 kó má gbé e. Tó bá ti jẹ́ obìnrin tó fẹ́ balẹ̀ ayé ẹ jẹ́, perfect man tí ò bá kí ń fi wèrè pọ̀ tiẹ̀ lẹ́ẹ̀kankan, wọ́n máa ń tètè go down, wọ́n máa ń tètè go down, wọ́n máa ń tètè kúkú òjijì ni. Wọn ò kí wọ́n máa ń fa, wọn ò kí ń ní aṣọ péńpé láṣẹ ṣiṣi wọ́n máa ń mọ. Torí wípé definition perfect man àti egungun egungun nínú egungun mi àti ẹran nínú ẹran mi, definition ẹ̀ lọ́dọ̀ obìnrin fún ọkùnrin, òun ni ọkùnrin tí ò bá ní àjẹṣẹ́kù, ọkùnrin tó bá lè fa pot àmàlà, tó máa ro àmàlà lẹ̀ fún obìnrin, tó máa ṣe rice, ọkùnrin tó bá lè mú ìgbálẹ̀ kó fi gbọ́ jàǹkárì wọnú ilé, kóbìnrin dẹ̀ máa hanrun, òun ni definition perfect man lọ́dọ̀ obìnrin. Tó ayé ẹ bá dẹ̀ ti dé stage yẹn, kó mọ̀ pé ọjọ́ iwájú ẹ̀ gan ti porúkú muṣu. Tó o bá ti ní wèrè lọ́wọ́ tó fi ń pọ̀ tiẹ̀ lẹ́ẹ̀kankan, tẹ pé tó bá ti tí ọkùnrin obìnrin bá ti ń rí as your complete gentle and perfect man, lọ wo account ẹ, ṣó o lájẹṣẹ́kù? Lọ wo ìgbésí ayé ẹ, ṣó o ti ń bá wọn fọ pátá menstruation? Lọ mi lọkùnrin ò lè bọ́ ìyàwó ẹ̀ fọ pátá o, bẹ́ẹ̀ kí obìnrin wá dá pátá jọ sínú báàgì, kí ó wá lọ síbi tó dá pátá jọ sí, kó wá síbẹ̀, kó wá rùn fún un, kó wá ní, "Àbàbà alágbájá, ẹ̀dẹ̀ wà lé láti jẹ ìwálẹ̀, bá mi kó pátá ìfọ̀." Ayé ẹ̀ ti bàjẹ́. Kóbìnrin dé láti ibi iṣẹ́, nítorí pé ó máa ń ṣe oúnjẹ lẹ̀ fún lẹ́ẹ̀kankan, kó wá dé, kó wá máa sọ pé, "Àá, ẹ̀dẹ̀ dé ṣáájú mi, ẹ̀dẹ̀ lè bá mi gbómi kaná kẹ́ ṣe oúnjẹ fọ́mọ." Ìjọ náà ló ò gbúdọ̀ ṣe mọ́, torí ayé ẹ̀ ti ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀ nìyẹn. Ìjọ náà ò gbúdọ̀ ṣe mọ́. Àbí kóbìnrin sùn sílẹ̀, àbí kó jókòó sórí bẹ́ẹ̀dì, kó máa gbálẹ̀, kó wá kẹ́sẹ̀ sókè, kó má fi ìgbálẹ̀ yẹn kó fi ku jàǹkárìwọ̀ ẹsẹ̀ ẹ̀ dànù, ayé ẹ̀ ti fọ́. Ẹ jẹ́ kí orí yín pé, ẹ̀yin ọkùnrin. Bó o bá ti gbọ́n lórí ọ̀kànnì yìí, o ò ní gbọ́n mọ́. Tó o bá ti gbọ́n lórí ètò Yínká TNT, ó better Kó o má tẹ́ lọ́wọ́ ara ẹ ju pé kó o tẹ́ lọ́wọ́ obìnrin kan tó máa pàpà lọ ṣe omúgọ̀ lọ. O ò gbúdọ̀ tẹ́ lọ́wọ́ ara ẹ. Ó ń láti kó nǹkan jọ tí wọn náà máa fi ṣọjọ́ alẹ́. O ò gbúdọ̀ tìtorí pé kọ́ ba lè sọ pé bàbá is nice, egungun mi ni mo fẹ́, mo mọ́kọ wá látọ̀run ni, káyé ẹ dẹ̀ máa bàjẹ́ kó o máa fọ pátá menstruation, káyé ẹ máa bàjẹ́ kó o máa fi wá pot àmàlà má bẹ́, káyé ẹ máa bàjẹ́ kó o máa gbálẹ̀ kó máa kọ́sẹ̀ sókè, nítorí pé kó ba lè sọ pé you are a complete gentleman. If you want to be a complete gentleman, kò ṣe pé kó o di complete nuisance, kò ṣe pé kó o di complete arìndìn. A complete gentleman ni ẹni tẹ́ pé ó máa listen fún sí egbe ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Tó bá jọ ń sunkún, wọ́n jọ máa sunkún. Tó bá jọ ń yọ̀, wọ́n jọ máa yọ̀. Tówó bá wà, á yọ moderately fún, á ná moderately fún ìyàwó àtọmọ, kóun náà lè, kí òun tó jẹ́ ọkọ náà lè ní àjẹṣẹ́kù. Bó dẹ̀ ṣe ń tọ́jú ìyàwó àtọmọ náà, kò ní fi àwọn ẹbí ìta rẹ̀ sílẹ̀ kó wá fèsì ọmọ àtìyàwó nìkan, nítorí tó bá dápá àwọn ẹbí tó máa fall back sí nìyẹn. Ìyẹn náà ń pè ní complete gentleman. Tó bá fi pé a complete gentleman ẹni tí ò accept àwọn family ààrẹ lọ́dọ̀ ẹ̀, tẹ́ pé family ìyàwó nìkan ló ń rójú ẹ̀ láti ìyàwó, complete idiot ni ẹ́, complete olórí burúkú man ni ẹ́. Tó bá sọ wípé o jẹ́ complete gentleman, obìnrin máa dé bóyá lẹ́ǹkọ̀ọ̀kan, ó máa ń ba dáná ńlẹ̀, tó bá pẹ́, ó wá ó dẹ̀ wá dé níjọ́ kan, kó tiẹ̀ ti dé látago 2, kó ń dé látago 8, kó wá máa béèrè lọ́wọ́ ẹ̀ wípé, "Ah, bàbá alágbájá, ẹ̀dẹ̀ ti dé tipẹ́ làmọ̀gbà tẹ́ wọlé, ẹ̀ tẹ̀lé bá mi ṣe oúnjẹ lẹ̀ àbí kẹ́ bá mi gbómi kaná?" Kó wá tún wá dá, kó wá sọ pé, "Ah, má bínú bí mo ṣe dé, ó rẹ̀ mí ni." O ti complete olórí burúkú mà ní ẹ tó fi wèrè pot ẹ̀ fún pé láyé ẹ má bá mi sọrú ẹ̀ mọ́ fún nǹkan tó dẹ̀ sọ yìí. Kódà mi tiẹ̀ níbẹ̀ bomi sínú pot débi tí mo máa bẹ́ẹ̀ gbé kaná. Kó má ju wèrè lẹ̀, kó fi pot ẹ̀ lẹ̀, kó nítorí kó má lè pè é ní complete gentleman. Complete olórí burúkú mà ní ẹ́. Ó yẹ kí wọ́n ti ó kó ẹ ní kékeré, ó yẹ kí wọ́n gé dànù ni, àbí kó má dà kó da látọ̀tọ̀, torí ìyẹn ò kí ń ṣọkùnrin gidi. Tóbìnrin kan dé tó ní ẹ̀ẹ́dẹ̀ bá mi gbómi kaná tẹ́ ẹ tètè dé, complete torí kó fẹ́ jẹ́ complete gentleman, complete olórí burúkú mà ní ẹ́. Àbí kóbìnrin máa gbé ẹlẹ́mìí gbóná, kó wá kó ọwọ́ kó kó sí abẹ́ ẹ tán, kó wá pákúrú lórí bẹ́ẹ̀dì báyìí, kó máa fojú kan nà kan, kó pákúrú báyìí lórí bẹ́ẹ̀dì, kò nítorí pé ò fẹ́ wàhálà, kò síbi tó wọ́n lọ, kó má lọ wá bì kan, kó lọ ṣe short time, kó mọ́ ọmọbìnrin kan sábẹ́, kó máa fọwọ́ rò ó lóbò, kó máa fọwọ́ pa lórí, kó nítorí pé ò fẹ́ lọ sùn ta. Complete olórí burúkú man ní ẹ. Tó o bá ti kú báyìí, ẹ wàá rí wípé nǹkan tó ṣe lẹ̀, àwọn òbí ẹ̀ ò tiẹ̀ ní lẹ́nu ńlẹ̀. Ọlọ́run á bá dẹ̀ mú ẹ, bóyá wọn ò lè rí DNA ṣe, wọkọ́ ló làwọn ọmọ ayé ẹ bá bàjẹ́. Obìnrin kan á wọlé, á fún ẹlẹ́mìí gbóná, o ò ní kọ́kọ́ tiẹ̀ máṣọ ẹ, kó lọ wọ irú, kó lọ gba short room 5,000 per night, kó tiẹ̀ sì máa pè é fún ọjọ́ 3, kó má get ẹ lórí fóònù. Ajẹ́kọ́kùnrin obìnrin kan yọlé ayé lẹ́mìí ẹ̀, kó pa ẹja ayé. Tó o bá ti ní wèrè tó fi ń pọ̀ tiẹ̀, tóbìnrin ń pè é ní complete gentleman, ayé ẹ ti fọ́. Láti ní wèrè tó fi máa pọ̀ tiẹ̀ lẹ́ǹkankan. O lájẹṣẹ́kù, àsanwó school, àsanwó ọmọ, torí kọ́ ba lè pè é ní complete gentleman. Account ẹ̀ ń rù, o ní nǹkan kan, aṣọ ẹ̀ ń já lọ́rùn torí ó fẹ́ di complete gentleman. Obìnrin dẹ̀kẹ̀rẹ́ ló ń wọ sányán, ló ń wọ jàkadì lọ party, àwa wà láàrin àwọn ọ̀rẹ́, ọkọ mi ni mo mú wá sáyé. Gbogbo obìnrin tó gbó, ìwọ ọkùnrin tó bá ti ń sọ pé complete gentleman, wọ́n mú ẹ wá sáyé ni, tètè ya lọ wà túbọ̀ tán, ayé ẹ ti ń bàjẹ́ o. O máa padà gbé pò sábẹ́ bẹ́ẹ̀dì ni o. O máa padà gbé pò sí abẹ́ bẹ́ẹ̀dì gbẹ̀yìn ni. O máa padà lo catheter, ayé ẹ máa padà bàjẹ́ finally ni o. Ọkùnrin ò gbúdọ̀ complete gentleman. Líle ibi tó bá le là ń bọ́mọ ọkùnrin, ọwọ́ líle la fi dá wọn. Complete gentleman, ọkùnrin ò gbúdọ̀ complete gentleman kó má ní wèrè tó fi ń pọ̀ tiẹ̀ lẹ́ǹkankan. Complete arìndínní, complete gentleman, ayé ẹ̀ ti ń completely bàjẹ́ nìyẹn. Stylishly, ayé ẹ̀ ti ń bàjẹ́. Gentleman, wà responsible fáwọn ọmọ ẹ, fún ìyàwó ẹ, fún ẹbí ara ẹ. Tó bá gbọ́n lẹ̀lẹ́ bí ìyàwó, but tó bá ti wà responsible jù fáwọn ìyàwó àtọmọ àtẹbí ìyàwó, complete idiot man ní ẹ, ò kí ń ṣe complete gentleman. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. À á pàdé later. Ẹ káàárọ̀.